Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Káforí balẹ̀ fọ́ọ̀ni o, olórí ayé.
Gbogbo àwa ìjòyè, we can feel your plight, kábíyèsí. Pàápàá èmi ìyálóde, mo mọrú lásìkò tí olórí là kọjá. Ẹ̀yin olóyè, ẹ má mà já lajú lẹ́kìtà lùbọ́ kò wọ̀, ẹ mà já wà kọ́ ṣe sí i. Báwo lobìnrin yóò ṣe máa bá mi kú gbogbo ìgbà? Ẹ jẹ́ wà kọ́ ṣe sí, ẹ̀yin olóyè.
Òótọ́ lọ̀rọ̀ tó sọ, ìyálóde. Kábíyèsí, ìdí nìyí tí gbogbo àwa ìjòyè ìlú yìí tá a fi parapọ̀ ká lè wájútùú èyí tí ò lọ́jọ́, èyí tí á parí gbogbo wàhálà kùdìẹ̀kudiẹ tó wà nínú ìlú yìí. Ẹ báwo lọba wọn ṣe wà láì lárẹ̀mọ ẹ?
Àbí kábíyèsí, it is not good for a king not to have a heir apparent. Ṣé bí tó bá jọkùnrin, àá fi jọba tó bá bá wàjà. Tó bá sì jóbìnrin, tó bá dàgbà, àá sì fọmọ ẹ̀ jọba, àbí kí lẹ?
Exactly, Kábíyèsí. Therefore, let us inquire from all the priests and chief priests of this land once again, so that they can consult the gods to know the step to take in order to stop this Abiku from going and coming and going and coming.
Àbí.
Ẹ sọ yẹn, kábíyèsí, mo fẹ́ fi dá yín lójú. Gbogbo àwa owó tá a ń bẹ nílùú à ń ṣe nǹkan sí ọ̀rọ̀ tó wà nílẹ̀. Kábíyèsí, mo fẹ́ fi dá yín, ọ̀rọ̀ àbíkú ó dópin láàfin wa yìí, kábíyèsí.
Àṣẹ o.
Ẹ̀yin olóyè,
Kábíyèsí o.
bí bọ́bọ̀ ń làágùn, irun ara ẹ̀ ni òjì á mọ̀. We've done all we could, Olórí Faramade and I. Ifatoki has tried. Kí ló bí yìí ò ṣe tán? Ògúnbíyì has also tried. Táwọn àgbà á máa pòwe pé tí náà ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ yìí tán lè kánná. Ẹ̀yin olóyè, ń ṣe bí ẹ ti wí.
Kábíyèsí.
Ẹ ṣeun.
Kábíyèsí o.
Olóyè, a sì wá sí ọ̀rọ̀ yìí sí.
Káyé gbètùtù wá, ẹbọ làárú, ẹbọ làárú o, káyé gbẹ́bọ̀ wá, káyé gbètùtù wá.
Àdídì òde o, àdídì òde o. Adé méjì òdì dání kọ́kọ́ dídí orúkọ nítorí àjọkù. Ọgọ́rí ọmọ ọrú o. Ọba ọdún kẹsàn-án ẹ̀fọ́ oṣù. Ọwọ́ lóyún kàrà àwọn ẹ̀fọ́ kù. Èrò igbó èrò ọ̀fà. Èrò igbó èrò ọ̀fà. Ẹ̀wà bá mi gbọ́ làdí pèrègede ọ̀là ní pèrègede làbẹ́ olórí ìjà.
Olórí, now that this is done, when you conceive and she's of age, bring her for the ritual of separation.
Right, Baba. I will do as you
Lọ́bọ̀ mi ìkórè dálọ́ ọ̀run péré péré péré.
Mọ̀ sí àárẹ̀ mi báyìí o. Àdùkẹ́ ọ̀rẹ́ mi ọlọ́wọ́ tí bíbò ní. Àwà. Bó ni?
Nǹkan tí mo gbọ́ ni pé
Dákun sókè à.
pẹ̀lú gbogbo ètùtù tó ti ṣe lórí kòkó mọ́.
Tó wà tẹ̀mí.
Mo gbọ́ pé ojoojúmọ́ ló máa ń dákú dákú dákú.
Tẹ̀mí dákú pàtàkì. Ilé òkú ọkùnrin ò ní kú dákun sọ̀kan. Ó dákun sọ̀kan tó lè àbáyọ̀dé.
Ọ̀rẹ́ mi, Ògúnlẹ̀yẹ ń kọ́.
Sórí yìí ò ní ló dùn mí jù. Ògúnlẹ̀yẹ tí wọ́n tẹ̀lé kiri. Ògúnlẹ̀yẹ tẹ̀lé kiri o. Kódà mo dáná bọ́ọ̀lù Ògúnlẹ̀yẹ ọ̀jẹ̀. Ìyá mọ̀ jẹ mí o. Wọ́n ti ṣe wàhálà lórí Ògúnlẹ̀yẹ.
Pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi. Ṣùgbọ́n tí kòkó bá wá kú ní ìsìn, kí ló máa wá ṣe olórí Faramádé?
Èmi gẹ́gẹ́ bí ìyá kòkó mọ́ kí n tèmi ti kòkó mọ́. Dákun yẹn tó mi lóde ìyá mi lónìí.
Má bínú o.
Àjíbọ̀lẹ̀! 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 Àjíbọ̀lẹ̀!
They sent me back, yeye. Pàtàkì! Pàtàkì! So Pàtàkì has the effrontery to betray me. Ìyàwó mi. Awodi, you will fight for Gudugu. Gudugu, don't worry. I will fight for you. So you will come back into your body. I am ready to fight for the one I love. Stay here. We cannot accept you like this. You are not complete. But you will come back now that you are done with the ritual of transition. I know what to do.
Àjíbọ̀lẹ̀! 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 Àjíbọ̀lẹ̀!
Gunugu! Gunugu, that is what you are called in the land of Abiku. But here, in the land of the humans, you are Kokumo. As your name implies, you shall return no more. Kokumo! You shall return no more. Kokumo! You shall return no more.
Ògún má ṣe bá wa jà lákàáyé má ti. Lákàáyé má ti wá lùgbò. Ògún má ṣe bá wa jà lákàáyé má ti wá o. Lákàáyé má ti wá o. Ògún má ṣe bá wa jà o.
Ògún má ṣe bá wa jà lákàáyé má ti wà lùgbò.
Lákàáyé má ti wá o. Ògún má ṣe bá wa jà o.
Ògún má ṣe bá wa jà lákàáyé má ti wà lùgbò.
Lákàáyé má ti wá o. Ògún má ṣe bá wa jà o.
Ògún má ṣe bá wa jà lákàáyé má ti wà lùgbò.
Lákàáyé má ti wá o. Ògún má ṣe bá wa jà o.
Ògún má ṣe bá wa jà
lákàáyé má ti wá. Lákàáyé má ti wá lùgbò. Ògún má ṣe bá wa jà lákàáyé má ti wá o.
Làkàyé má ti wá ògún má ṣe bá wa jà o. Làkàyé má ṣe bá jà lákàáyé má ti wà lù. Má ti wà lùgbò. Làkàyé má ti wá
Wá jà, Ògún má ṣe bá wa jà lákàáyé
má ti wà lùgbò.
Let us go now.
Lọ́kọ̀ọ́yọ́ lọ́kọ̀ọ́yọ́ koríko odò tí rú mìíní mìíní, koríko odò tí rú mìíní mìíní, ó yá léyà, ó yá tẹ̀lé ọ̀rẹ́ lé. Ògún yẹ, ògún yẹ, ògún yẹ, ògún yẹ wẹ́yẹ. Ẹsẹ̀ gbèrè ọdẹ abẹ́ ní gbèrè ọdẹ. Ògúnlọ́gbọ́yà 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 bẹ́ẹ̀ bá ń gbọ́ pọ̀kìtì pọ̀kìtì ló kọ́ dẹ́. Bẹ́ẹ̀ bá ń gbọ́ pọ̀kìtì pọ̀kìtì ló kọ́ dẹ́. Bẹ́ẹ̀ bá ń gbọ́ pọ̀kìtì pọ̀kìtì ló kọ́ dẹ́. Bẹ́ẹ̀ bá ń gbọ́ pọ̀kìtì pọ̀kìtì ló kọ́ dẹ́. Bẹ́ẹ̀ bá ń gbọ́ pọ̀kìtì pọ̀kìtì ló kọ́ dẹ́. Bẹ́ẹ̀ bá ń gbọ́ pọ̀kìtì pọ̀kìtì ló kọ́ dẹ́.
Olórí Faramade kò kú mọ́, ó dẹ̀ sì ní kú mọ́. Olórí, we are just coming from a ritual and you are the first set of people we will meet. That shows Ogun has answered our prayer. Olórí, ẹ bá máa kí kábíyèsí, ẹ bá ń sọ fún ọ pé màá yọjú sí wọn láàfin. Ẹ ṣé.
Àwọn wà ríra wa, àwọn wà ríra wa, olókìtì lọ́fẹ̀ẹ́.
Make sure we see today o, at our usual place.
Okay, Ogunleye.
Ògúnmọ́.
Ogunleye, my love. The one whose eyes make my heart melt. The one whose voice make my soul. The one most tame of the widest beast. Ogunleye, I love you so much.
Ògúnmọ́. Mo nífẹ̀ẹ́ rẹ̀, ọmọ ni, àbọ̀ rí lójú mi ni. Mo nífẹ̀ẹ́ rẹ̀.
I can see.
Ògúnmọ́, don't worry. After the festival, I will inform my father.
See, Ogunleye, I'm tired of this hide and seek love. Let us make our love known to everyone. I trust my father, the Kabiyesi. He will not deny me of my desire.
Kokumo, that is what I'm saying. I will tell my father, yes, so that he can speak to Kabiyesi on our behalf. I can't wait to be with you.
Me too.
Kokumo.
Ire lójú orí wa bire. Ire orí wa bire. Àti ìsọ̀rí nínú olóyìn iná lórí ọmọ ọ̀tún yóò wà láàrin. Ọmọ bí ó sẹ́ni tó mẹ́rin àyà bí ẹni tó kọ́ bẹ̀rẹ̀ ládé ẹni tó mọ̀ dáná mọ̀ ohun tó wẹlé ń sọ.
Oyin ládùn o.
Ire jẹ́ lójú owó rí, ire lójú owó rí, ire lójú owó rí Musa.
Àgbẹ̀rọ̀kọ̀ bọ́dún dé, ohun ọ̀gbìn ọmọ lóko wa.
Ẹ̀kẹ̀rẹ̀ kì í bá wọn lè bàánújẹ́ ọmọ nígbà wọn lè bàánújẹ́ lọ́gbọ́dọ̀ Ẹlẹ́dùmarè ọba tiwa.
Ọmọ wa ò forí ṣẹ́kù ọkọ àtaya, wọn ò fojú sunkún ara. Òrìṣà òkè tẹ́wọ́ gbẹ́bọ wa ó ààyè.
Ah, ọdún Ògún yìí máa lárinrin. Inú kábíyèsí wa yóò sì dùn. Ah, àwọn ọdẹ ló ń bọ̀ lọ́nà yìí. Àwọn àgbẹ̀, àwọn apẹja, àtàwọn èrò ìlú. Ah, ọdún Ògún yìí yóò dùn.
Lọ́kàyé lọ́kàyé jẹ́ olúwo di girigiri ire mi jà. Ọ̀pọ̀lọpọ̀ yóò sì mọ̀lẹ́ lómìnira lọ́sàn-án lẹ́bí mọ̀ kí mọ̀ bóra. Níjẹ́ òkú torí òkè bọ̀, àṣẹlẹ̀ ló fún bóra. Ẹ̀rù ẹ̀jẹ̀ lọ́mú wọ̀, mẹ́rin wọ́n yẹ̀pẹ̀yẹ̀pẹ̀ lọ́sọ̀ òkú náà. Bí kò bá sí onílé, a kò lè roko. Bí kò bá sí onílé, a Kò lè yẹ̀nà bí kò bá sí onílé àkókò dè kó bí ẹrú síwájú. Wọ́n ní wọ́n jẹ́ òrìṣà àbúrò rẹ̀ sáwọ́ ìrọ̀, wọ́n ní wọ́n jẹ́ òrìṣà àjẹgbẹ́ kọ̀ lọ́mọ́bì. Yọ̀bọ̀ gidi ló kó wá. Ọmọ wa ò forí ṣẹ́kù ọkọ àtaya wọn ò fojú sunkún ara. Òrìṣà òkè yé tẹ́wọ́ gbọ́mọ wa ó wá. Oyin ládùn, oyin ládùn ọdún lé lélẹ̀ ó fàdùn sáyé wa. Àgbẹ̀rẹ̀ kò bá dún dé, ọ̀gbìn ọ̀bọ̀ gidi ló kó wá. Ọmọ wa ò forí ṣẹ́kù ọkọ àtaya wọn ò fojú sunkún ara. Òrìṣà òkè yé tẹ́wọ́ gbọ́mọ wa ó wá.
Káforí balẹ̀ fọ́ọ̀lì o olórí ayé.
Alára kan yàn gbẹ, àjèrò kan yàn gbẹ, Ọ̀ràngún nìkan lọ́gbà yàn gbẹ.
Ìyẹn ni ìlú ó di ṣẹ́gi, ìwà ìwà là ń wá ìwà.
Àwọn
Àwọn ọ̀tá olófin, irú èwo lẹ̀ ń ṣe, ìmọ̀ràn wo lẹ̀ ń gbà? Ìlú ọ̀dá méjì tọ́ba la ó ṣe, eríkú mọ́gúdù fi jẹ, ẹ̀fọ̀kú mọ́gúdù fi jẹ, mọ́gúdù ló mọ̀mọ́ kú o, lálá ìrẹ́ nìkan jẹ́. Ọba àwọn àgbà ti wàjà o, Adéyẹyè láìjọba.
Adé kó pẹ́ lórí, kí bàtà kọ́ pẹ́ lẹ́sẹ̀, kábẹ̀bẹ̀ kọ́ pẹ́ lọ́wọ́.
Pẹ́ lórí, pẹ́ lẹ́sẹ̀, pẹ́ lọ́wọ́,
Akọ́yìn sí ọba Ọ̀gbọ́sùtì.
ṣe ló lé wọn lọ.
Èjì màmá pa mí mọ́.
Ojo mọ̀mọ́ pọ́ mẹ́kun, ìjó wù mí mo tó adé. Ojo mọ̀mọ́ padé tí o, létí o, léradé a, lémi lọ́wọ́, dúró jayé o.
Òrìṣà àfẹ́ ẹ bọ́ra kárí ọpẹ́ ọba wa.
Ààfin la máa parí ẹ̀ sí ní ìdájí láàárọ̀ yìí ni. Nígbà tá a bá parí ẹ̀ sáàfin, tá a bá wá sàrò fún bàbá, ibẹ̀ làwa àtàwọn ẹmẹsẹ̀ ti máa jáde. Àwa la máa àjọ máa sàrò nílégbò. Wọ́n á jáde, wọ́n á lọ mú ajá. Àwa padà lọ lé, àlọ́ pèsè ohun tán máa jẹ, tán máa mú dè wọ́n. Tán bá ti májá tán, wọ́n á wá bá wa nílé. Ọ̀dọ̀ wa náà ti ń bọ̀, á sìn wọ́n wá ní báyìí. Wọ́n ti jẹ, wọ́n ti mu, wọ́n tún máa sìn wọ́n padà wá sáàfin.
Àgànná erin ló tún jẹ tẹ̀lé ṣèkarùndínlógún. Aláàfin Àjàgbó ló tún jẹ Aláàfin Ọ̀yọ́ ṣèkẹrìndínlógún 16. Eléyìí ń lo 140 years lórí oyè, òun ló pẹ́ jùlọ, ọdún 1630 náà lọ́wọ́ àbẹ̀.
Ọdún ìbẹ̀rẹ̀ láti gbàjúre gbàjúre gan-an ló máa bẹ̀rẹ̀ ọdún yìí, so kó tó di pé a máa làgùn lẹ́ni, a làgùn lẹ́ni. Bàbá wa ọba Ẹnìtàn kí wọ́n pẹ́ fún wa.
Ọlá Badmus.
Bukky Wright.
Lámìdé.
Eva.
Jimmy Jack. CDQ.
Gbẹ̀ngà Adéyínká.
Táyọ̀ Ṣọ̀bọ́lá. Young Six.
Ìyábọ̀ Òjó.
Kiss Daniel.
Fírànkẹ́ Òjó Anthony.
Ẹ máa wo Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Mo wà ń bí.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ẹ máa wọ, ẹ máa fọ.
Kí la rí gbọ́.
Mo kí yín o. Òun lẹ ti ń gbọ́ ẹ.
Ẹ dúró ń bẹ̀ kẹ́ wò.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Ètò gidi ni o.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ti gbọ́ nǹkan tá a rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ètò tó dùn ní ò la rí gbọ́.
Má yí kó mẹ́.
Kí la rí gbọ́.
Bílẹ̀ kẹ́wọ̀n rí gbọ́.
Ẹ mọ bó ṣe ń lọ náà.
Kí lẹ rí gbọ́.
Máa wo program yẹn. Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ẹ máa wò ó.
Ṣé ti gbọ́? Tẹ́ ẹ bá fọwọ́ kan tẹlifíṣàn yẹn, má gbé kúrò.
Kí lẹ gbọ́.
Èdè tó bá àná màá gbọ́dọ̀ máa sọ.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Bá mi ò dán mọ́rán bọ̀, ẹ manage.
Kí la rí gbọ́ náà.
Kí la rí gbọ́.
Tóní kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ẹ ṣé gan-an.